Ó yẹ kó lọ ní Monday yẹn, pé tí máa lọ nítorí tòun dúró, òun lọ sí school tóun, òun bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ilé. Ó dẹ̀ padà ṣe, ó get ilé tà wá. Ìgbà tó rí ilé tán, ó jẹ́ pé òun pé òun ti rí ilé pé bẹ́ẹ̀ dẹ̀ wà okay. Toilet yẹn, èrò pọ̀ ń bẹ̀, kíni kan kíni kan. Ìgbà tó dẹ̀ ṣe, ó san owó ilé yẹn. Ó ra, ibẹ̀ náà ló ti ra foam, ó ṣe gbogbo ìwọ̀nba tágbára ẹ̀ gbé, ó ṣe é. Ó ra stove fún òun nígbà náà. Ó ra àwọn nǹkan tí òun nílò, ó rà síbẹ̀. Ó ní àti ṣe, ó dẹ̀ lọ. Ó sọ pé tó bá ti di weekend, òun ń bọ̀. Ó máa wá ní weekend. Ìgbà míì, ó lè máa wá ní week eléyìí, ó di pé ó di next weekend tó máa fi wá. Làwọn tó máa ní àjọṣepọ̀. Ó ní àti ṣeun. Ó wá di ọjọ́ kan, man tí òun sọ yìí, man náà wá dé. Òun wá bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀, Kàfáyá, kí ló tó jẹ́ kí man yìí kó mọ ibi báyìí? Ó ṣà mọ̀ pé boyfriend òun ló gba ibi báyìí fún òun. Ó náà wá sọ ṣe dùn kí ló dé tí wọ́n mọ ibi báyìí? Wọ́n sọ pé òun ò ṣe mọ́, pé boyfriend òun ló gba ibi báyìí fún òun. Wọ́n sọ pé, "Àá, ó ti ẹ̀rọ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó rò gbà tán sanwó school ẹ, ó wá ṣe báyìí fún wọn pé kó rí bẹ́ẹ̀ tó bá ti lè fẹ́ wọn mọ́, ó ní bó ṣe máa jẹ́ ṣé ibí báyìí làwọn náà ń gbé. Ẹ̀kọ̀ọ̀kan máa dé lọ máa rí wọn. Ah, láti lọ máa rí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn, òun ò fẹ́ nǹkan tó máa fa wàhálà láàárín boyfriend òun àti wọn. Òun ò fẹ́ kó ká àwọn àbí ẹnìkan wá nígbà boyfriend òun lè ká mi pé ní táwọn ti ẹ̀ wá ibí báyìí, ọ̀dọ̀ ẹ̀ làwọn máa sùn. Wọ́n ní, "Ẹ lè sùn bí báyìí o." Ó ní kò ṣe weekend o. Ó ní kò ṣe weekend o. Ó ní during normal, normal kìíní ni. Wọ́n bá ní, "Ah, kí ló tí àwọn ò lè sùn bí báyìí?" Ó ní ẹ lè sùn bí báyìí o, pé torí boyfriend òun ló gba bí báyìí fún òun. Ó ní àti ṣeun. Wọ́n ṣà mú sóhun lórí, wọ́n ṣà bẹ̀ òun pé, à, lẹ́yìn èní yìí, àwọn ò ní wá sí bí báyìí mọ́, pé àwọn máa lọ jọ gba kíni. Wọ́n ní, "Okay, tí bá ti ẹ máa sùn bí báyìí, tí ẹ bá máa sùn bí báyìí sẹ́, a máa lọ gba hotel ni, a lè jọ sùn yàrá yìí sẹ́." Tó kò sí nǹkan méjì, ẹ̀rí ọkàn jẹ́ kó ń gbádùn wà ní ẹ̀rí ọkàn. Ẹ̀rí ọkàn. So wá ní ẹ̀rí ọkàn nígbà tó ń fẹ́ èmi tí mò ń náwó fún ẹ. Ní ìsìn báyìí ló ti wá ní ẹ̀rí ọkàn. Ó ní òun tí ẹni tó ń fẹ́ fẹ́, ṣé kò ní máa ṣe kíní kan ni? Wá, àwọn ṣà lè sọ̀rọ̀, wọ́n ṣà padà lọ gba hotel. Ìgbà tó gba hotel, àwọn ṣà lọ bẹ̀. Ó ní àwọn tí wà lótẹ̀, àwọn tí wọlé, òun ti wẹ̀, bàbá yìí náà ti wẹ̀. Àwọn díẹ̀ máa ń like káwọn máa lá. Wọ́n ní bàbá yìí lè jókòó ti òbò fún 5 hours kó máa lá lọ. Ó ní sọ bàbá yìí ti bẹ̀rẹ̀ sí lá òun, ó ti ṣe gbogbo ẹ̀ fún òun, ó fi ṣe gbogbo ẹ̀. Ó ní nǹkan, òun náà ti ń pariwo, ó ní bó fóònù ṣe bẹ̀rẹ̀ sí ring nìyẹn. Ó ní fóònù bẹ̀rẹ̀ sí ring, ó ní òun bá pick call ẹ̀. Ló bá ní pé, "Hello, ibo lo wà?" Òun bá ní, òun ní, "Ah, ẹ̀wọ̀n time tẹ́ ẹ pẹ́, ibo lòun wá fẹ́ wà?" Ní time tó jẹ́ ń sọ, ó ní bí 8 o'clock ni. Ó ní tí màá bá yẹ tí wá bá òun báyìí, táwọn ti wọlé, àwọn bá wọlé ní 4 o'clock, àwọn ò tó bọ́ síta mọ́. Ó ní sọ pé, "Níbo lo wà? Níbo lo wà?" Wọ́n ní ibi tó ṣe pé níbo lo wà. Nǹkan tí òun kàn gbóhùn woman kan tó kí ọ pé, "Ẹ káàbọ̀, kíní kan bá." Wọ́n wá ní ṣé wọ́n sínú ilé ni. Wọ́n ní, ah, òun wà lọ́dọ̀ àwọn Kàfáyá. Ẹni wọ́n sọ pé ọ̀dọ̀ àwọn Kàfáyá ló wà. Wọ́n náà wọ́n sọ pé ẹ̀, wọ́n ní okay. Òun ti wà nílé lọ́dọ̀ òun, ó ní ẹ̀ ní Tuesday, ó ní ẹ̀. Ah, èmi ò mọ̀ pé ń bọ̀. Bá sọ fún pé ń bọ̀. Ó máa dàárọ̀ ọ̀la ń gbọ́, ó máa dàárọ̀ ọ̀la ń gbà yẹn. Ó bá ní ó sì máa dàárọ̀ ọ̀la. Ọ̀dọ̀ àwọn Kàfáyá ọ̀rẹ́ ẹ̀ ló wà. Wọ mọ́tò kó máa bọ̀, àbí ṣé kó wá pick ẹ ni? Ó ló bá ní rárá, kó máa pick òun pé òun, ó jẹ́ kó òun sùn bẹ̀ bá dàárọ̀ ọ̀la kó máa bá wọn nílé. Wọ́n ní, "Ah, kí ló ṣẹlẹ̀?" And at the first place, ìgbà tí mo kọ́ pè ẹ́, ilé ló wà. Torí mo rántí pé mo pè ẹ́, a sọ̀rọ̀ ní video call, ilé ló wà. Ó ṣe sọ pé ní ìsìn báyìí ló wà sílé mọ́. Òun sáré lọ, má sọ, má patronize mi. So Kàfáyá tí ń gbé ẹ fọ́kùnrin. Ó ní, "Rárá o, rárá o, kò fẹ́ gbé fọ́kùnrin o, rárá, rárá." Ó ní bó ṣe dé nìyẹn. Nígbà yẹn sọ pé, "Ha!" Ìgbà tó ń sọ̀rọ̀ tó ń wá kọ̀ tí wọ́n sọ máa ń pé, òun máa lọ lé o. Boyfriend òun ti dé, ó ti wà nínú ilé. Wọ́n sọ pé boyfriend yẹn dé, ó ti wà nínú ilé. Wà wá fòun lẹ̀, ó tó bẹ́ẹ̀. Ó ní, "Ah!" Ọjọ́ Kàfáyá tó ń fi parọ́, wá fẹ́ ọjọ́ Kàfáyá parọ́ náà ni. Ó ní mo ṣe pé Kàfáyá ni, "Hello Kàfáyá, wo, boyfriend òun ti dé o. Ó wà níwájú ìta, ó wà nínú ilé òun o. Ó sọ pé òun bọ̀ wá mú òun lọ́dọ̀ yín. Òun sọ pé máa mú kó òun bọ̀. Máa yóò dẹ̀ gbà wọ́n ní pé àwọn ò ní gbà kó òun lọ. Wọ́n sọ pé boyfriend yẹn dé. Ṣé ẹ sọ fún pé wà lọ́dọ̀ ọ̀ ti sùn? Ah! Wọ́n mọ̀ tí ó bọ̀ pé mọ̀dọ̀ yín ni. Ó ń bọ̀ wá bá mi, ìyá ní òun á pick mi o. Wọ́n bá ní, ah! Wọ́n sọ tó bá dé, tó bá ti dọ̀dọ̀ yín tó fi dé. Wọ́n sọ pé òun ti gbọ́dọ̀ dọ̀dọ̀ yín kó tó dé ni. Òun ti gbọ́dọ̀ dé ọ̀dọ̀ yín kó tó dé ni. Because irọ́ òun ló fẹ́ pa fún un. Ẹni Kàfáyá bá sọ pé, ah, òun fẹ́ kó nǹkan ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, òun ò sí nílé o. Bí a kò ń pè, ah, o ò sí nílé kẹ̀. Ta ló wà wà nílé? Bímbọ́ nìkan ló wà nílé pẹ̀lú ọ̀rẹ́ wọn kẹta, ọ̀rẹ́ àwọn kẹrin. Ah, okay, pé Bímbọ́.
Máa ń pe Bímbọ́, máa pọkọ mi padà pé màá máa bá. Wọ́n ní ọkọ, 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 ó sanwó orí ẹ̀ ni. Àṣé èèyàn ò pé Bímbọ́. Òun á kọ́kọ́ pé òun bọ̀ ó, wípé òun á bá, kó má wulẹ̀ á bá òun bẹ̀. Ó bá ní pé rárá o, òun ti kúrò nílé o. Ó bá wà níbẹ̀ ya tètè ya dúró sí òun ní, ah! Mo ní kí ẹ dúró kó máa bá yín. Mo ti kúrò níbi tí wọ́n, ibi tó dákẹ́ rọ́rọ́ ló ti kúrò. O fẹ́ kúrò, o fẹ́ kúrò lọ́dọ̀ wọn, àbí? Ìgbà tí mo fẹ́ rent ilé fún ẹ, sọ pé ò gbà kí n rent ilé fún ẹ, pé ibẹ̀ ló fẹ́ máa gbé. Wọ́n ní, ah! Okay. Tẹ bá kàn wá, ẹ kàn waste owó yín ni. Èmi tí ń bọ̀, a máa pàdé. Definitely ibẹ̀ kọ́ ló wà nìyẹn. Wọ́n ní, ah! Ibẹ̀ ló ń wọ, tó pé ibẹ̀ ló wà, dúró síbẹ̀, màá bá ẹ ńbẹ̀. Ó ní, mo bá sọ fún man yẹn pé ṣé máa ṣe tẹ máa ṣe kó òun lè tètè máa lọ sọ́dọ̀ àwọn Kàfáyá, torí pé ọ̀dọ̀ tó boyfriend òun tí ń bọ̀ ó jìnnà. But hotel tí wọ́n wà kò sí sọ́dọ̀ àwọn Kàfáyá. Ó ní man yẹn bá ní, ẹ̀hẹ́, kó òun ní kó máa sáré ṣe òun. Ó ní bó ṣe ní, bó ṣe ní, ah! Ó ṣe nǹkan tẹ máa ṣe. Ó ní báyìí ṣe ni pé òun ò tí ì lá obìnrin tó òun lọ́rùn, òun gbọdọ̀ là. Ó ní man yẹn bá jókòó tì. Ẹ ṣe nǹkan tẹ máa ṣe. Ẹ ṣe nǹkan tẹ máa ṣe. Nǹkan dìde ni. Ó ní òun bọ́ sí bedroom, òun bomi sára, òun máa sọ, òun dìde. Ẹ wo, mo ti ń lọ o, mo ti ń lọ. Because mo ti ń lọ, ṣé ẹ̀yin fẹ́ fẹ́ mi ni? Ẹ̀yin ìyàwó, ó ní ẹ, mo fẹ́ fẹ́ yín, ẹ mo fẹ́ fẹ́, ẹ sọ pé fẹ́ fẹ́ mi nígbà tá a pàdé ara wa. Ẹ lè fẹ́ mi ní boyfriend and girlfriend. Nísìnyí ẹ tí wọ́n fẹ́ fẹ́ mi nísìnyí, èmi ò ní interest o, torí mo ti ní ẹni tí mo fẹ́ fẹ́. Ó ní mo ṣe dè nìyẹn. Ká, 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 ká. Òun wọnú, òun bọ́ síta. Òun lọ náà nìyẹn. Òun tí lọ ń tòun nìyẹn, òun ti lọ. Ó ní mo sì lọ sílé ọ̀dọ̀ àwọn Bímbọ́ ni òun bá ìgbà tó máa dé òun bá Kàfáyá ní. Ebo ló sì lé ní ẹ, ìgbà tó wá bá mi ní ńkọ́. Ah, Kàfáyá, nǹkan tó ń ṣe yóò dáa. Òun ṣà wọlé. Ó ní bó ṣe wọlé. Ó ní kò pé 5 minutes. Ẹ má sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ ní sọ́kàn, òun lè jẹ́ ìrònú báyẹn kó máa gbọ́, máa gbọ́ nǹkan tí ẹ ń sọ. Ó ní òun ṣe dìde, ó ní kò ní. Ó kọ̀ dìde bẹ́ẹ̀, ó kọ̀ bá wọn láàárín wọn ni. Ó bá ní, ah! Ẹ̀yin mo sọ fún ẹ pé ibí báyìí mo wà. Kí ló tó wù lọ ní sùúrù kí wọ́n bẹ? Má wá bá mi. Ó bá kí wọn. Ẹ̀yin lẹ mú ìyàwó mi dúró sí ibí báyìí àbí? Ó bá ní ẹ̀ ọkọ ìyàwó ẹlẹ́kọ̀ọ́ búlù. Ẹ̀, ó ga. Ẹ sábẹ̀ kí wọ́n bá yín jẹ inú iṣẹ́ ìyàwó mi. Ah! Kó má jẹ ń bẹ́ o, kó má jẹ ń bẹ́. Èmi nìkan ló wà fún. Ó ní bó ṣe sọ bẹ́ẹ̀ nìyẹn. Ó ní bá wọn ṣe kúrò ní, torí tí àwọn bá pẹ́ ń bẹ Kàfáyá onísọkúsọ, oníkótíkótí, á sọ rubbish ń bẹ yẹn. Ó ní báwọn ṣe kúrò bẹ́ẹ̀ nìyẹn tó ń ṣe gbà. Àwọn méjì wọlé lọ. Ó ní man yẹn tó ń lọ báyìí, wọ́n wá keep on calling. Wọ́n pè, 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 bó ṣe block wọn nìyẹn. Òun delete gbogbo call wọn, gbogbo chat wọn, òun block wọn ní WhatsApp, òun block wọn ní calling, òun block wọn. Bẹ́ẹ̀ ni wọ́n pè wọn, wọ́n fún wọn message pé nọ́mbà kan tó ń block, òun fẹ́ reach òun. Òun ò yá dá wọn lóhùn. Ó yá wọn tó, ó láti ṣeun. Mo wá lọ. Bí màá ti boyfriend mi ṣe bẹ̀rẹ̀ àti àwa ń bẹ̀, a dẹ̀ tún wọ́n enjoy ara. Ó ní òun kàn wá sí ibi kan ìmọ̀ pé wọ́n ní kó wá wo iṣẹ́ kan níbí báyìí, lòun ṣe wá iṣẹ́ níbí báyìí. Ah! Tó bá kó bá rí iṣẹ́ ibẹ̀, wọ́n á dúró pé ilé iṣẹ́ pure water ni, pé tó bá dọ̀la kó máa fún interview pé iṣẹ́ yẹn pé òun á ní bá wọn manage, òun á ṣe gbogbo ẹ̀. Ó ní ló fi wá wá. But tó wá síbẹ̀, iṣẹ́ yẹn dẹ̀ bọ̀ sí, ó bẹ̀rẹ̀ sí máa manage ilé iṣẹ́ pure water, table water, pure water ni wọ́n ṣe ń bẹ̀. Wọ́n dẹ̀ tó wọ́n ń ta mineral náà, but àwọn kọ́ náà ṣe mineral, but àwọn náà ṣe table water pẹ̀lú ọkọ̀. Ó ní ló jẹ́ ń ṣe ń bẹ̀. Ibẹ̀ ó jẹ́ inú ìlú yẹn náà ni, ó kàn jìnnà síra wọn náà ni. So àti ibẹ̀ lọ, ìgbà tó ń ṣe tán, ìgbà tó ń ṣe tán ní school, òun lọ serve. Ìgbà tó ń serve tán, wọ́n wá mọ àwọn family òun. Àǹtí Ṣeun, àwọn fẹ́ ra àwọn. Ó fẹ́ òun ní ṣe lọ́kà ni. Ibẹ̀ làwọn wá gba ilé sí. Àwọn gba room and parlour self contained kan sí inú ìlú yẹn. Ibẹ̀ làwọn wá sọ pé ìlú tiwọn náà nìyẹn. Ìgbà tó wá yá, tí ẹ mọ̀, bùkátà tí fẹ́ ibi iṣẹ́ wọn náà. Ìgbà tó ti ṣe wedding tán, wọ́n ní ẹ, account ò pé, ó lọ fowó company ṣe wedding, ó lọ ṣe kíní kan, ó lè tún jẹ àwọn gbèsè kan. Ó ní, wọ́n sọ pé wò ó, jẹ́ ká máa lọ sí Èkó. Èkó pay ju bí bàtà wa lọ. Akọ, wọ́n bá wa fún wọn, wọ́n tún gbógun tì yàn, pé mọ̀ wàhálà, ó ṣe kíní kan, ó jẹ company run, ó ṣe gbá kan. Àbúrò ẹ̀ tó ní company, ó ṣàfẹ́ wá máa lead company yẹn, ni wàhálà ṣe wá pọ̀ ní orí ẹ̀. Ó ṣà ní ká kúrò ńbẹ̀. Àǹtí Ṣeun. Àwa kúrò ńbẹ̀. Nígbà tí a kúrò ńbẹ̀ tán, àwa lọ, àwa padà sí Èkó. Èkó la wá wà níjọ́ yẹn. Ṣé àwọn tí block man yẹn, èèyàn kí èèyàn kan máa wo àwọn èèyàn bí ohun tí ọmọ kan tó ṣe níjọ́ yẹn, bó ń ṣe unblock nọ́mbà man yẹn tó ń sì fẹ́ nígbà wọn. Ó ní kó unblock nọ́mbà wọn, ìgbà tó unblock ẹ̀, òun kàn rí pé òun post nǹkan ní orí status WhatsApp òun. Wọ́n kàn comment bẹ́ẹ̀ ni. Ah! Ìyàwó ìyàwó, ẹ ṣáà invite wa nígbà tí ẹ ṣe ìyàwó ní à, kó má bínú pé time yẹn pé ojú ni pé òun ti ẹ̀ mọ̀ pé òun tí unblock wọn. Ó ní òun ṣẹ̀ rí pé òun tí unblock wọn. Wọ́n ní wá ní pé, ah, okay o. Wọ́n ní báwọn ṣe jọ wá ń sọ̀rọ̀ padà ní, but táwọn àti jọ ń sọ̀rọ̀ padà, kò sí wàhálà ń bẹ. Àwọn jọ ń kíra wọn, àwọn jọ ń ṣe gbá. Ó wá di ọjọ́ kan, ó lóun kàn post kíní kan bí pé kí èèyàn máa ronú. Bá ní, à, kí ló ṣẹlẹ̀? Òun bá ní, ó tiẹ̀ ti sú òun wípé ó ti sú òun o.